Your prayer. How's your husband, madam?
He's there, it's fine.
Okay. So when are we going to see you? You promised to come and celebrate with me.
You know what? I will come Thursday to see you.
Okay, I'll wait.
I'll be there to see you.
Okay. I'll be expecting you.
I'm very happy. I'll come there and see you. I am happy.
I'm happy.
That's so good. I'm happy to hear that.
You know, I'm happy. I don't prepare this now. But my boy.
You can imagine all the way from Nigeria.
You know what?
Yes.
I remember that song. Shine like diamond, beautiful like diamond.
Beautiful like diamond.
Bàbá, ojú òní tìyín, ìbànújẹ́ ayé òní bá yín. Iṣẹ́ takuntakun olè tí ń ṣe nílẹ̀ yìí o, ẹ̀ ní mọ̀kòrò. Gbogbo iṣẹ́ yín, wàhálà yín lórí ayé àwọn ènìyàn yìí kò ní já sásán o. Ọlọ́run máa fún yín ṣe. Inú wa dùn láti gbé yín wá sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa tí ń gbọ́ yín káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè Yorùbá àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ kí wọn lédè òyìnbó, ẹ sọ lédè òyìnbó, ká ẹ sì sọ lédè Yorùbá. Mo fún yín láǹfààní kẹ́ ẹ sọ lédè òyìnbó torí àwọn ọmọ orílẹ̀‐èdè South Africa tó ń gbọ́ yín, kẹ́ ẹ tún sọ lédè Yorùbá torí àwọn ọmọ orílẹ̀‐èdè Yorùbá tó ń gbọ́ yín.
In fact, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ń gbọ́ wa káàkiri ní gbogbo àgbáyé, ní ilẹ̀ Yorùbá, àwọn tó wà Nàìjíríà rẹ̀ àbí àwọn tó wà lókè òkun tó jẹ́ Yorùbá káàkiri gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa là ń sọ fún wa yín pé ohun tí a ní nílé kó jọ wá lójú nígbà tí a wà nílùú Nàìjíríà. Ìlú Nàìjíríà ní company yìí ti bẹ̀rẹ̀ tí a pè ní Uswam Herbal Product Limited. A ti wà ní ìlú South Africa báyìí. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti ń wá sọ́dọ̀ wa náà ni wọ́n mú bọ̀ wá, wọ́n sì rí gbogbo iṣẹ́ takuntakun tá à ń ṣe. Àwọn ọmọ níyàwó pè ní wọ́n mú kinní kan ní àti gbìyànjú láti tọ́jú wọn bí kọ́lọ́ ọba pípọ́ tì wá káàkiri ọlá jíjọ́ kan ṣoṣo Ọlọ́run. Eléyìí ni nọ́mbà wa tí mo fẹ́ pè fún wa nítorí pé, àbí ṣé ká máa pe nọ́mbà?
Bẹ́ẹ̀ ni, ẹ pè nọ́mbà yín, ẹ pè nọ́mbà yín, àwọn èèyàn ò fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ pè, kẹ́ ẹ pè lédè Yorùbá, kẹ́ ẹ pè lédè òyìnbó.
0817214030, àbí ẹ̀jẹ̀ kí n tún pè lẹ́ẹ̀kan sí.
Ẹ tútù pè.
0817214030, àbí tẹ̀yẹ̀ bá fẹ́ pe nọ́mbà wa kejì, 0721738008, àbí 0721738008. So eléyìí ni a fi kí gbogbo àwọn èèyàn wa káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run á dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. I use this opportunity to say this is Uswam Herbal Product Limited. We are in South Africa now. Any disease, any infection, you can come to our company. We are in Blue 52, 52 Blue Street in Victoria. God will bless every one of us.
Ẹ ṣeun bàbá, ẹ ní ṣubú dànù, ogun ayé ò ní borí yín o. A tún máa gbé yín wá láwọn ìgbà mìíràn wá sórí ètò láti máa báwo èèyàn wa sọ̀rọ̀. Ohun bàbá wa ẹ, olùdásílẹ̀ àti olùdarí Usram, àwọn la gbé wọlé sórí aago òun, àwọn la bá sọ̀rọ̀ tán lórí ètò tẹ́ ń gbọ́ wọn. Ẹ ní ṣubú dànù, ogun ẹ̀yin tó ń gbọ́ wa yóò, ìbànújẹ́ yóò ní báyẹn, ní ṣubú dànù, ogun ayé ò ní borí yín. Májẹ̀mú bí ò ní ṣẹlẹ̀ yín lórí àjọṣe wa lètò yìí. Àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Ẹ jẹ́ kájọ ṣe o, níta bá jọ ṣe olóńpẹ́ pẹ́pẹ́pẹ́. Ẹ kàn sí Usram lónìí, ilé ibì kan ṣoṣo níbi tó ti ń lo ewé àti egbò láti fi ṣe ìtọ́jú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé ilé iṣẹ́ kan ti wà lórílẹ̀‐èdè South Africa yìí tí wọ́n ń ṣe àkàrà òyìnbó cake, the cake that you will eat, that you will know that you are eating cake. Please call them if you want to do anything, wedding, you want to do graduation, for every occasion that you want to do. Call them today on 084 480 0072, 062 617 2513. Call them today for your cake. Start calling them now. If you want to do any of your cake, they also do home delivery. They can come and deliver it to your house. Call them today. God bless you. Thank you so much. Gbogbo ẹ̀yin tó gbọ́ lórílẹ̀‐èdè Yorùbá, ẹ kú ojúmọ́ lónìí. Ìbànújẹ́ yóò ní báyẹn ní ṣubú dànù o. Ẹ rántí pé lúlílùlì wọ́n ti ṣí lọ́jọ́ òní, ilé ijó wọ́n ti ṣí.
Exclusive African Lodge. Ìbànújẹ́ yóò ní báyẹn ní ṣubú dànù. Ẹ jẹ́ gbé ọmọbìnrin wọlé kó tún gbóhùn sáfẹ́fẹ́, kẹ́ ẹ tún gbóhùn rẹ̀ lẹ́ẹ̀kan sí i.
The King of Kings, you are the Lord of Lords, you are the Prince of Peace.
Ọlọ́run àwọn ọba, òun náà ló ń kìlú nínú orin rẹ̀ o. Ayérayé, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹni tó jí bẹ́ẹ̀ máa bá, ẹni tó wà máa wà, ẹni tá a gbójúlé, ẹni tá a gbẹ́kẹ̀lé, ẹni tá a wà sinmi lé, ẹni tí ò ń dojú tì ní, alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn, ọba tó ní gbogbo ayé, ọba tó ní ìbẹ̀rẹ̀, ọba tó ní òpin, ọba tó mọ àná, ọba tó mọ òní, ọba tó mọ ọ̀la, ọba tó sísọ wá wà nú agbára rẹ̀. Àṣírí ayé, ògo ayé, ìmọ́lẹ̀ ayé, inú rẹ̀ ló wà. Òun lójú gbòrògbòdò tó ń rí gbogbo ayé. Òun lọ́lọ́run àwọn ọlọ́run. Òun ní sísùn wa, òun ní jíjí wa, òun ní lílọ wa, òun ní bíbọ̀ wa. Òun ní ọ̀rọ̀ tí ń jábọ́ tẹ́ni tó ń sọgun òun mọ́bi tó ti wá. Òun lálágbádá iná, aláwọ̀ tẹ̀lé òun, lọ́ba àwọn ọba. Ẹ̀fọ́ forúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ káàbọ̀ sórí ètò. Ìbànújẹ́ yóò ní báyìí. Orí ètò la ṣì wà àti ìlọ. Abala táwa báyìí, òun labala ìròyìn, níbi tá a ti fún yín láwọn ìròyìn àwọn tó ń lọ ní ilẹ̀ adúláwọ̀.
The lily of the valley,
Ẹ jẹ́ ká jẹ́ ìgbádùn orin un.
Ancient of Days.
Abala táwa báyìí, òun labala níbi tá a ti fún yín láwọn ìròyìn àwọn tó ń lọ ní ilẹ̀ adúláwọ̀.
Now you I go praise.
Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ wípé lórílẹ̀‐èdè South Africa, nílùú tí wọ́n ń pè ní Richards Bay, àwọn èèyàn ń fẹ̀rùnú hàn o, tí wọ́n ń fẹ̀rùnú hàn nípa àwọn tó yẹ kí ìjọba ṣe nílùú náà tí wọ́n ò ṣe ní Richards Bay ní ìlú lórílẹ̀‐èdè South Africa ní Eastern Cape. Àwọn èèyàn ń fẹ̀rùnú hàn o ní ìlú náà ní Richards Bay ni wọ́n ti ń fi ẹ̀rùnú hàn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ fún wa pé òun àjọ tí ń ṣe kòǹkárí ìnákúnà owó àti ṣòwò ìlú báṣubàṣu, anti-corruption ní Western Cape, wọ́n ti mú àwọn ọlọ́pàá kan o. Àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe mọ́kúmọ́kú, tí wọ́n ń ṣe owó ìlú, tó ń ṣèlú báṣubàṣu, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ọwọ́ àjọ tí ń ṣe kòǹkárí, tí wọ́n ṣe ń bójútó ìṣekúṣe nínú iṣẹ́ ìjọba àti lórílẹ̀‐èdè, wọ́n ti mú wọn ní Western Cape. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Sudan ti jẹ́ kó yọ pé òun Abud Fatai, wọ́n ti gbé wọlé o gẹ́gẹ́ bí olórí àti olùdarí ẹgbẹ́ àjọṣepọ̀ ti orílẹ̀-èdè náà. Wọ́n ní the Abud Fatai swearing as head of ruling council in Sudan. Èyí ò náà sọ lédè òyìnbó. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè South Africa jẹ́ ká mọ̀ wípé ilé ẹ̀kọ́ gíga ti orílẹ̀-èdè South Africa, UNISA, University of South Africa, wọ́n ti fi àwọn gbọ̀ngàn kan, àwọn ilé ìkàwé kan, wọ́n ti fi sọrúkọ àwọn ènìyàn pàtàkì ní orílẹ̀-èdè South Africa o. Wọ́n mú àwọn ilé ìkàwé yìí, àwọn gbọ̀ngàn yìí, wọ́n fi sọrúkọ àwọn ènìyàn tí wọ́n ṣe takuntakun ní orílẹ̀-èdè South Africa. Lára àwọn ènìyàn náà ní Winnie Mandela, òun aya olórí orílẹ̀-èdè yìí ní ìgbà kan rí, Nelson Mandela. Ó wà lára àwọn tí wọ́n fi orúkọ rẹ̀ sọ àwọn gbọ̀ngàn ní ìlú Pretoria lórílẹ̀-èdè South Africa, ní ilé ẹ̀kọ́ gíga ti orílẹ̀-èdè South Africa, University of South Africa. Wọ́n ti fi orúkọ òun obìnrin pàtàkì tó jẹ́ ọ̀kan lára àwọn akíkanjú obìnrin lórílẹ̀-èdè yìí, wọ́n ti fi orúkọ rẹ̀ sọ iyàrá ìkàwé àti àwọn gbọ̀ngàn kan ní orílẹ̀-èdè South Africa, nílé ìkàwé ti yunifásitì orílẹ̀-èdè South Africa. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ wípé òun àjọ ìròyìn eré ìdárayá lélẹ́yìí, àjọ ìṣọ̀kan tí ó ń ṣe kòǹkárí eré bọ́ọ̀lù gbígbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, FIFA, wọ́n ti yan àwọn àjọ kan tí ó máa ṣe kòǹkárí eré bọ́ọ̀lù o lórílẹ̀‐èdè Íjíbítì. Lórílẹ̀‐èdè Nàìjíríà la wà báyìí, níbi tí ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ pé lọ́jọ́ àná, olórí orílẹ̀‐èdè Nàìjíríà, òun Muhammadu Buhari, ó ti fi àṣẹ fún àwọn mínísítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní orílẹ̀-èdè náà. Nígbà tó ń sọ̀rọ̀, òun Muhammadu Buhari gbà wọ́n níyànjú pé kán rí dájú pé wọ́n ṣe tó tọ́ àti ohun tó yẹ ní àsìkò yìí láti rí dájú pé ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ wípé òun ọkùnrin tó jẹ́ onímọ̀ràn fún olórí orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Adésínà, tó jẹ́ oníròyìn tó ń gba owó orílẹ̀-èdè Nàìjíríà nípa ìgbóhùnsáfẹ́fẹ́ àti nípa ọ̀rọ̀ tí ó ń lọ ní ilé ìjọba, Fẹ́mi Adésínà, wọ́n tún ti tún yàn padà ó fún abala kejì. Ó ti wọlé fún abala kejì. Ìròyìn ti jẹ́ kó jẹ́ wípé Buhari reappoint Fẹ́mi Adésínà as As a senior adviser to the president on media. Wọ́n ti gbé wọlé padà. Fẹ́mi Adésínà tún ti padà sí ipò rẹ̀ tí ó wà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olùgbà ìjọba nímọ̀ràn nípa ìgbóhùnsáfẹ́fẹ́. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ wípé òun olórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari, ó ti fira rẹ̀ jẹ́ mínísítà o. Ó lòun ó ṣe mínísítà ti epo ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé Buhari make himself minister for petroleum. Ó ti fira rẹ̀ ṣe mínísítà fún petroleum o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé àwọn òròyìn tá a mú wá fún yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ìbànújẹ́ yóò ní báyìí tó wò wáyé o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ohun tá à ń ṣàgbéyẹ̀wò lọ́sẹ̀ yìí, òun náà ni ohun tí a pè ní ìtẹ̀síwájú. Kí ìtẹ̀síwájú kó bá yín, kẹ́ẹ̀rí ṣe o, kẹ́ẹ̀rí ṣe. Òun náà ló tún wọlé o. Ohun ọmọbìnrin tá à ń ṣe ìgbélárugẹ rẹ̀ láti ọjọ́ Ajé, òun náà ló ń kọrin o. Àánú Worship olóńkọrin o. Àánú Olúwapọ̀ Ellen Audu olóńgbòǹsáfẹ́fẹ́ o. Lábára tá a wà yìí, ẹ jẹ́ ká gbé orin mi wọlé, ká jọ jẹ ìgbádùn rẹ̀ ká tó máa lọ kúrò lórí ètò lónìí. A máa lọ kúrò lórí ètò, ẹ jẹ́ ká sáré gbé Fẹ́mi Kọ̀yà wọlé, ká gbọ́ ohun tó náà ní sọ níbi orí ẹ̀ tó pè ní Ìbà. Ajúbà ọmọdé, ajúbà àgbà, Fẹ́mi Kọ̀yà ó lágbó wọlé o, kó náà tún sọ díẹ̀ fún wa nínú orin rẹ̀ tó pè ní Ìbà. Àwọn máa fèyí lọ kúrò lórí ètò lónìí. A ní lọ́lọ́ ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. A ó lọ lónìí, a ó padà wá lọ́la lágbára Èdùmàrè. Ìbànújẹ́ yóò ní báyẹ̀ ní ṣubú dànù o. Gbogbo ẹni tó ń gbọ́ wa ní gbogbo ìlú, ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ti ń gbọ́ wa, ẹ ní ṣìṣogun ayé ò ní borí, májẹ̀mú bí ò ní ṣe yín lórí, ọmọ aráyé ò ní kẹ́gàn yín o, ẹ ní ṣílẹ̀tẹ̀. Gbogbo ojú tí ń wò wá yìí, ojú yín ò ní fọ́, ìbànújẹ́ yóò ní bá yín, ọmọ aráyé ò ní kẹ́gàn yín. Ẹ rántí wípé àwa máa ń sọ ní gbogbo wa pé a ó máa fi ọ̀bẹ́nu bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni bá ní amọ́bọ́ nìkan làwọn ò ní dé bá ń lé o. Àwọn lọ lónìí, a ó padà wá lọ́la lágbára Èdùmàrè, nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. A ó padà wá nínú rẹ̀ láyé wá wà òun la sádi. Ẹni tó dúró tọ́lọ́ ni kì í jogún òfo. Òun ló rán wa níṣẹ́ yìí, ara níṣẹ́ là bẹ̀rù àbẹ̀rù ẹni tá a jẹ fún. Iléeṣẹ́ rédíò kan ṣoṣo, ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú wò. Àwa náà ní iléeṣẹ́ rédíò kan ṣoṣo tó làgàrà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ìlú Victoria làwà lórílẹ̀‐èdè South Africa, níbẹ̀ láti ń dàbí ẹ̀dùn tá a ti ń rọ bí òwe. Bí mo ti máa sọ fún yín gbogbo wa pé kọ̀ǹdọ́ ò ní ṣiṣẹ́ eré láì ṣe pé ó ní dáńfó. Tẹ́ bá wá rí kọ̀ǹdọ́ tó bá dúró síwájú ilé bàbá rẹ̀ lálẹ́ tí ń kígbe máwọn èèyàn, ẹ má mà bá wí. Iṣẹ́ ló mọ́ lára, iṣẹ́ ti mọ́ ńlá lónìí o. Mo ké tantan, mo dìbò fẹ́nu mi olúbọ̀nbọ̀ tìrì bọ̀m̀bọ̀. A ó máa lọ lónìí, a ó padà wá lọ́la. Ẹ yẹ ká gbé Fẹ́mi Kọ̀yà sókè ká gbọ́ nǹkan tí òun náà ní sọ. Fẹ́mi Kọ̀yà ó nu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe takuntakun lórílẹ̀-èdè South Africa. Òun la gbórin ẹ̀ wọlé òun. Ẹ̀ ní ṣìṣọ́gbà yóò ní borí yín o. Á lọ lónìí, á padà wá lọ́la. Kí ire àti àánú kó máa bá yín gbé. Kẹrẹ́ àánú gbà o lọ́la. Ọ̀pọ̀ ọkọ̀ tó ètò láàmú wa ó dá.